Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ ayérayé èyí tí ẹ fi fẹ́ wa, èyí tí ó pèsè ìgbàlà sílẹ̀ fún gbogbo ènìyàn. Kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, ó fẹ́ kí gbogbo èèyàn kó wá sí ìrònú pìwàdà. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ gbọ́ ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. À ń gbàdúrà, Olúwa, pé bí ẹ ṣe ń fi ìhìnrere pe àwọn èèyàn tí yín lákòókò yìí, bí ẹ ṣe ń fi ìhìnrere pe àwọn ọmọ ìjọba lákòókò yìí, àwọn àgùntàn rẹ yóò gbóhùn rẹ, wọn ó sì tẹ̀lé ọ lẹ́yìn lórúkọ Jésù. Nípa ọ̀rọ̀ tí a ó máa sọ, nípa ìrere tí à ń wàásù yìí, àwọn àgùntàn rẹ ó gbóhùn rẹ, wọn ó sì tẹ̀lé ọ lẹ́yìn lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, a tún tẹ̀síwájú nípa kíkéde ìjọba náà. À ń kéde ìjọba Ọlọ́run torí pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. À ń kéde ìjọba Ọlọ́run torí pé a ti rí àwọn àmì tó ń sọ fún wa pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Àwa ń kéde ìrere náà ní àkókò yìí pé àwọn tó bá gbọ́ ìrere yìí, tí wọ́n bá sì gbàgbọ́, a ó kà wọ́n mọ́ àwọn ọmọ ìjọba. Lónìí, a tún ń bá wa sọ̀rọ̀ lórí ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 28. Mátíù orí 11 ẹsẹ̀ 28, ó kà báyìí wípé, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó fi ìsinmi fún yín. Lónìí, à ń bá yín sọ̀rọ̀ lórí ìpè Olúwa sínú ìjọba rẹ̀. Olúwa ń pe àwọn èèyàn sínú ìjọba rẹ̀ lákòókò yìí nípa ìwàásù ìrere. Tó bẹ́ẹ̀ ló sì pàṣẹ fún wa pé ẹ lọ sí gbogbo ayé, kẹ́ ẹ lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ẹnikẹ́ni tó bá gba ìrere yẹn gbọ́ yóò là, kò ní jẹ̀bi. Nípa ìrere yìí, ẹnikẹ́ni tó bá ti gbà á gbọ́, nípa bẹ́ẹ̀ la fi ń kọ orúkọ àwọn èèyàn sílẹ̀ sínú ìjọba Ọlọ́run. Láti gba ọjọ́ ọba Jòhánù Onítẹ̀bọmi Baptisi láti ń wàásù ìjọba Ọlọ́run títí ó fi di ìsinsìnyí. Ìgbà tí Jésù Kristi náà dé, òun pẹ̀lú bẹ̀rẹ̀ sí wàásù ìrere ìjọba Ọlọ́run. Ó dáhùn wípé àkókò náà tó, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìrere gbọ́. Nípa ìwàásù ìrere yìí ni Olúwa fi ń pe gbogbo àwọn èèyàn kí wọ́n lè wá sínú ìjọba rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ ìpè Ọlọ́run, tó bá gbọ́ ìpè yìí pé a pè ó nípa ìrere yìí, tó sì jẹ́ ìpè náà, irú ẹni bẹ́ẹ̀ yóò di ọmọ ìjọba Ọlọ́run. Orúkọ rẹ̀ yóò a ó kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Ìyẹn ni pé yóò rí ìgbàlà, a ó dáríjì í, a ó dá láre. Nítorí kíni? Torí pé ó gba ìhìnrere gbọ́, torí pé ó gba Jésù Kristi gbọ́, ìrúbọ tí Jésù ṣe fún ẹ̀ṣẹ̀ wa, ikú tó kú ní Calvary nítorí ẹ̀ṣẹ̀ wa, ìrúbọ tó ṣe nítorí ẹ̀ṣẹ̀ wa, ó gbà á gbọ́, ó wá gba Jésù ní Olúwa àtùgbàlà rẹ̀. Nípa bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ a ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Irú ẹni bẹ́ẹ̀ yóò ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, Olúwa ń fi ìrere tí à ń wàásù rẹ̀ yìí pè ọ́ sínú ìjọba rẹ̀. Jọ̀wọ́ jẹ́ ìpè Olúwa. Olúwa ń fi ìrere tí ò ń gbọ́ yìí, ó fi ń pè ọ́ sínú ìjọba rẹ̀. Jẹ́ ìpè Olúwa lákòókò yìí, torí pé Olúwa ń kó àwọn tirẹ̀ jọ, Olúwa ń kó àwọn àgùntàn tirẹ̀ jọ fún ìpalẹ̀mọ́ fún ìjọba ayérayé. Ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, torí bẹ́ẹ̀ la ṣe ń kéde ìrere yìí. Ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀ torí pé a ti rí àwọn àmì tó ń sọ fún wa pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Tó náà, ìwàásù ìrere tó ń gbọ́ yìí, ó jẹ́ ìpè Olúwa fún gbogbo àwọn tí kò tí ì wá sínú ìjọba náà, sí gbogbo àwọn tí a kò tí ì kọrúkọ wọn sínú ìyè, àti sí gbogbo àwọn tó ti pẹ̀yìndà, bóyá wọ́n ti gbàgbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n àárẹ̀ mú wọn lójú ọ̀nà, wọ́n wá pẹ̀yìndà. Ìrere tí à ń wàásù yìí, ó jẹ́ fún gbogbo àwọn apẹ̀yìndà pátápátá kí wọ́n lè padà wálé, kó má bàa di pé ilé ó sùn wọn sí ìta, ká má bàa tì wọ́n mọ́ òde. Gbogbo àwọn apẹ̀yìndà, Kí wọ́n lè ronú pìwàdà kan sì padà wálé. Kókó mẹ́ta náà la ó gbé yẹ̀wò nínú ìwàásù tèní. Ìyẹn ni pé ìpè Olúwa sínú ìjọba rẹ̀. Kókó àkọ́kọ́ nìyí: àwọn mélòó ni Olúwa ń fẹ́ kí ó wá sínú ìjọba rẹ̀? A gbọ́dọ̀ mọ èyí torí pé àwọn kan ní lọ́kàn pé àwọn kan wà tí Ọlọ́run ó gbàlà, àwọn kan wà tí ó ṣègbé. Kò sí bẹ́ẹ̀ nínú Bíbélì. Ọ̀rọ̀ Ọlọ́run ò sọ fún wa bẹ́ẹ̀. Ó fẹ́ kí gbogbo èèyàn kó rí gbàlà, torí ó sọ fún wa nínú ìwé Tímótì, ìkíní Tímótì orí 2 ẹsẹ̀ 3 wípé ẹni tó ń fẹ́ kí gbogbo èèyàn kó rí gbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Ẹni tó ń fẹ́ kí gbogbo èèyàn kó rí gbàlà, nítorí èyí dára, ó ṣe ìtẹ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa. Ẹni tó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Tó náà, Ọlọ́run fẹ́ kí gbogbo ayé, gbogbo ènìyàn kó rí ìgbàlà. Ó ní ẹ kọjú sí mi ká sì gbà yín là, gbogbo òpin ayé, torí èmi lolúwa, èmi kò yí padà. Ọlọ́run fẹ́ kí gbogbo èèyàn kó rí gbàlà, kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé. Kò sí pé ó pèsè ọ̀run àpáàdì fẹ́nikẹ́ni, àfẹni tí ò bá rí gbàlà, àfẹni tí ò bá yí padà lókù. Ètò ìgbàlà Ọlọ́run fún gbogbo àgbáyé ni, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, ó tiẹ̀ sọ fún wa gbangba wípé nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà wá fún gbogbo ènìyàn, ó ti fara hàn. Gbogbo èèyàn lọ́lọ́run pèsè ìgbàlà fún. Ó pèsè ìgbàlà fún gbogbo ènìyàn. Nínú Lúùkù orí 14 ẹsẹ̀ 16 àti 17, ó sọ fún wa gbangba yìí pé ó pa òwe yẹn yìí pé ọkùnrin ọlọ́lá kan ó ṣe àsè ńlá, ó wá pe gbogbo ènìyàn, ó yàn sọ fún wa pé ẹ máa bọ̀ torí ohun gbogbo ti ṣe tán. Ó sì rán àwọn ọmọ ọdẹ rẹ̀ ní wákàtí alẹ́, àsè alẹ́, láti sọ fún àwọn tí a pè wípé ẹ wá nítorí ohun gbogbo ti ṣe tán, ẹ wá nítorí ohun gbogbo ti ṣe tán. Olúwa fẹ́ kí gbogbo àgbáyé kó rí gbàlà, torí bẹ́ẹ̀ ló ṣe fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún àgbáyé. Ó kú fún wa ní Calvary, ó jìyà fún wa ní Calvary. Wo ìkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9, ó kà báyìí wípé Ọlọ́run kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún wa, ó mú sùúrù fún yín, torí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé. Olówó, ọlọ́rọ̀, tálákà, ọba, ìjòyè, ẹni tó mọ̀wé, ẹni tí ò mọ̀wé, èèyàn dúdú, aláwọ̀ funfun, kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé ní gbogbo àgbáyé, àti ọkùnrin àti obìnrin, àti ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin, opó, gbogbo ènìyàn, ẹni tó wà nílé ọkọ, ẹni tó jẹ́ opó, ẹni tó jẹ́ aláìní bàbá, gbogbo ènìyàn pátá tó wà láyé, oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ ìjọba, olóṣèlú, gbogbo ènìyàn pátá, kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ìpèsè Ọlọ́run nìyí, kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé. Gbogbo èèyàn ló fẹ́ kó wá sí ìjọba rẹ̀, tóró ti pèsè ìjọba sílẹ̀ fún wa. Kò fẹ́ kí ẹnikẹ́ni kó pàdánù ìjọba náà. Ó ní ó mú sùúrù fún yín torí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé. Èèyàn búburú lọkùnrin yẹn, èèyàn búburú lobìnrin yẹn, in fact kò yẹ kó rí gbàlà, ó ti ṣebi púpọ̀. Mo sọ fún ẹ pé kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ẹni tó ti hùwà ẹ̀ṣẹ̀, ẹni tó ti ṣe búburú, ẹni tó ti hùwà ibi, kò fẹ́ kó ṣègbé. Èmi ò rò pé Ọlọ́run ó gba ẹni yẹn là mọ́ o, toró ti pààyàn púpọ̀. Mo fẹ́ sọ fún ẹ yìí pé Ọlọ́run ò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ó ní ó sọ fún wòlíì Síkẹ́lì yìí pé èmi á ní ní dídùn sí ikú ènìyàn búburú bí? Ó ní rárá, bẹ́ẹ̀ kọ́. Ó lẹ́mu kò ní inú dídùn sí ikú ènìyàn búburú, ṣùgbọ́n kẹ́nìyàn búburú ó yí padà kúrò nínú búburú rẹ̀, ó lóun ó sì ṣàánú fún un. Kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé bí kò ṣe kí gbogbo èèyàn kó wá sí ìrònú pìwàdà. Ìṣe àwọn Àpèsè orí 17 ẹsẹ̀ 30, ó ní pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí ni Olúwa fojú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn ní gbogbo orílẹ̀-èdè kí wọ́n ronú pìwàdà, gẹ́gẹ́ bí ó ṣe pe àwọn ọmọ ẹ̀yìn ìgbàanì.
Nínú Mátì orí 4, nígbà tí Jésù ń wàásù ní etí Gálílì, ó rí àwọn ọmọ ẹ̀yìn kan, wọ́n sọ àwọn wọn sínú òkun, ó sì pè wọ́n. Ó pè wọ́n. Ńgbà tó pè wọ́n yẹn, kí ni wọ́n ṣe ńgbà tó pè wọ́n? Mátì orí 4 ẹsẹ̀ 17, ó kà báyìí wípé láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí wàásù wípé ẹ ronúpìwàdà, nítorí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Jésù rìn létí òkun Gálílì, ó rí àwọn arákùnrin méjì, Símónì ẹni tí à ń pè ní Pétérù àti Áńdérù arákùnrin rẹ̀. Wọ́n ń sọ àwọn wọn sínú òkun, wọ́n sì jẹ́ apẹja. Ó sì wí fún wọn pé ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ yín di apẹja ènìyàn. Wọ́n sì fi àwọn wọn sílẹ̀ lójú kan náà, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Bí ó sì ti tibẹ̀ kúrò lọ síwájú, ó rí àwọn arákùnrin méjì, Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀, nínú ọkọ̀ pẹ̀lú Sébédè bàbá wọn, wọ́n sì ń di àwọn wọn. Ó sì pè wọ́n lójú kan náà, wọ́n sì fi ọkọ̀ àti bàbá wọn sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Ohun t'Olúwa ń retí nìyí, pé lọ́jọ́ tó bá ti gbọ́ ìrere, ọjọ́ tí ìrere bá ti yé ọ, ọjọ́ tí ẹ̀mọ́ bá ti sùnmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sínú ọkàn rẹ pé ìwọ ni ẹni tá à ń bá wí, ìwọ lẹni tí Olúwa ń pè nísinsìnyí, má fi falẹ̀, jẹ́ ìpè Olúwa. Àwọn ọmọ ẹ̀yìn àkọ́kọ́, wọ́n sì fi àwọn wọn sílẹ̀ lójú kan náà. Kí làwọn tiẹ̀ tó ń láti fi sílẹ̀? Kí làwọn àìṣedéédé tó ń láti fi sílẹ̀? Olúwa ń pè ẹ́ lákòókò yìí. Wọ́n fi àwọn wọn sílẹ̀. Olúwa fẹ́ kí wọ́n náà fi ẹ̀ṣẹ̀ kan sílẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ti di bárakú fún ẹ, fi sílẹ̀. Torí ó ń pè ẹ́ sí ìjọba ni. Ìjọba tayé kò ní pẹ́ kó gbá sílé. Ó ń pè ọ́ sí ìjọba ayérayé. Ó ń pè ọ́ sí ìjọba àlàáfíà. Ó ń pè ọ́ sí ìjọba tí kò ní lópin mọ́. Ìjọba ayé yìí ó dópin. Ìjọba ayé yìí ń lọ sópin. Ìjọba ayé yìí fẹ́rẹ̀ẹ́ parẹ́, ó fẹ́ kó gbá sílé náà. Ṣùgbọ́n ìjọba Ọlọ́run, ìjọba ayérayé, ibẹ̀ ló ń pè ọ́ sí pé kò wá ìwọ pẹ̀lú láti fi iṣẹ́ ẹ̀ṣẹ̀ sílẹ̀ kí o sì tẹ̀lé Kristi. O ní láti fi iṣẹ́ èṣù sílẹ̀ kó o sì tẹ̀lé Kristi. O ní láti fi iṣẹ́ ara sílẹ̀ kó o sì tẹ̀lé Kristi, torí iṣẹ́ ara wọ̀nyí kò ní jẹ́ kí ẹnìkan kó dé ìjọba Ọlọ́run. Nínú ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 19, ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 19, ó kà báyìí wípé ṣùgbọ́n àwọn ẹsẹ̀ tí ara farahàn tí í ṣe wọ̀nyí, o ní láti fi sílẹ̀. Iṣẹ́ ara fi sílẹ̀, iṣẹ́ èṣù fi sílẹ̀, iṣẹ́ ẹ̀ṣẹ̀ fi sílẹ̀. Ó ní ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara farahàn tí í ṣe wọ̀nyí, panṣágà, fi panṣágà sílẹ̀, fi àgbèrè sílẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn àkọ́kọ́, àwọn pẹ̀lú fi àwọn wọn sílẹ̀, wọ́n sì tẹ̀lé lẹ́yìn. Fi ìwà èérí sílẹ̀, fi wọ̀bìà sílẹ̀, ìbọ̀rìṣà fi sílẹ̀, oṣó fi sílẹ̀, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìsọ̀tẹ̀, àdámọ̀, àrankàn fi sílẹ̀, ìpànìyàn, ìmutípara, ìrédè òru fi sílẹ̀, àti irú nǹkan báwọn ni tí mo sọ fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé àwọn tí wọ́n ń ṣe nǹkan wọ̀nyí, wọn kò lè jogún ìjọba Ọlọ́run. Olúwa ń pè ẹ́ sí ìjọba rẹ̀, fàwọn nǹkan wọ̀nyí sílẹ̀. Oore ọ̀fẹ́ ń bẹ fún ẹ láti fi sílẹ̀. Ní kété tó o bá ronú pìwàdà tó o fẹ́ wá sí ìjọba Ọlọ́run yìí, oore ọ̀fẹ́ wà tí ó ràn ẹ́ lọ́wọ́ láti má ṣe é mọ́. Ní kété tó o bá nawọ́ sókè, tó o kápá sókè, Olúwa gbé ẹ sókè. Tọ́lá ọmọ tó bá ṣe apá la máa ń gbé. Nítorí náà àkókò nìyí tí Olúwa ń pè ẹ́ pé kó o máa bọ̀. Àkókò wo ni Olúwa ń fẹ́ kí o wá sínú ìjọba rẹ̀? Torí pé tó o bá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló fi àkókò falẹ̀. Ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 18, ó sọ fún wa gbangba wípé ó ní ẹ wá nísinsìnyí, kì í ṣe lọ́la. Ẹ wá nísinsìnyí ká sì jọ sọ àsọyé pọ̀. Ẹ wá nísinsìnyí, òní yìí gan tó ń gbọ́rọ̀ Ọlọ́run yìí, wá nísinsìnyí. Olúwa wípé ẹ wá nísinsìnyí kí ẹ sì jẹ́ ká sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó fún bí òjò dídì. Bí wọ́n bá sì pọ́n bí àlárì, wọn ó sì dàbí irun àgùntàn. Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jèrè ilẹ̀ náà. Wàá jèrè Jésù Kristi, iṣẹ́ tó ṣe fún wa ní Calvary, ikú tó kú fún wa ní Calvary, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ fún wa, àti ikú rẹ̀ àtàjíǹde rẹ̀, ìnà ẹgba tí a fi na Jésù, Ẹgbàá 39, wàá jèrè gbogbo iṣẹ́ tí Jésù ṣe fún wa. Wàá jèrè gbogbo iṣẹ́ tí Jésù fún wa tó o bá wá nísinsìnyí. Ọjọ́ òní lọ́jọ́ tí lọ́ọ́ ń pè é pé kó o wá. Ọjọ́ òní lọ́lọ́run fẹ́ kó o wá. Ọ̀pọ̀lọpọ̀ ewu ló wà nínú fífi àkókò dá ọ̀la. Ó ní ẹ wá nísinsìnyí, ẹ má fi falẹ̀, má dá ọ̀la. Òní lọ́lọ́run fẹ́ kó o wá. Ó fẹ́ kó o wá sọ́dọ̀ lónìí ká kọrúkọ rẹ sínú ìwé ìyè. Ó fẹ́ kó o ronú padà lónìí. Má fi ìrònú padà dá ọ̀la, má ti sọ́jọ́ ọ̀la, tó ló sọ fún wa pé èmi ti gbọ́n rẹ lọ́jọ́ ìtẹ́wọ́gbà àti lọ́jọ́ ìgbàlà lèmi ti ràn ẹ́ lọ́wọ́. Kíyèsí, òní lọ́jọ́ ìgbàlà, òní lọ́jọ́ ìràpadà, òní lọ́jọ́ ìdáríjì fún ẹ. Ọlọ́run ò fẹ́ kó fi ìgbàlà rẹ dọ́là. Ó ní kọjú sí mi ká sì gbà yín là gbogbo òpin ayé. Ewu wo ló wá wà nínú kéèyàn máa fi gbàlà falẹ̀? Ìwé Jákọ́bù tiẹ̀ sọ fún wa, Jákọ́bù orí 4, ó sọ fún wa wípé ó ní ẹ wá nísinsìnyí. Gbogbo ẹ̀yin tó ń wí pé a lọ sílùú báyìí, a ṣe báyìí, a ṣe tọ̀hún, ṣùgbọ́n kílẹ̀ mi yín? Jákọ́bù orí 4, mo fẹ́ ka ẹsẹ̀ 13. Ó ní ẹ wá nísinsìnyí, ẹ̀yin tí ń wí pé lónìí tàbí lọ́la àwa ó lọ sí ìlú báyìí, a ó sì ṣe ọdún kan níbẹ̀, a ó sì ṣòwò, a ó sì jèrè, nígbà tí ẹ̀yin kò mọ ohun tí yóò hù lọ́la. Kí lè ẹ̀mí yín? Ìkùukù sáàlì ẹ̀mí yín tí ó hàn nígbà díẹ̀, lẹ́yìn náà tí a sì túká lọ. Ẹ̀mí tí ò dọ́là tí ń dóṣù 6. Ẹni tẹ́ ẹ rí lánàá tẹ́ ẹ ní rí lónìí, ẹni tẹ́ ẹ rí lọ́sẹ̀ tó kọjá tẹ́ ẹ ní rí lọ́sẹ̀ yìí. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ló ṣe gbọ́dọ̀ tètè dáhùn sí ìpè Olúwa yìí. Ọjọ́ ikú òdọ́jọ́, àrùn òdòṣù. Ó ní ẹ wá nísinsìnyí, ẹ̀yin tẹ́ ń sọ pé màá lọ sẹ́kọ̀ọ́, màá lọ sókè òkun, màá ṣe báyìí. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, àṣé pósí ti wà níwájú rẹ̀, àṣé pósí ti wà níwájú rẹ̀ tán máa sìn. Ó dẹ̀ ń sọ pé òun ó lọ sókè òkun, òun ó ṣe báyìí, òun ó ṣe tọ̀hún. Nípa bẹ́ẹ̀, ó fi gbàlà falẹ̀. Mo gbàdúrà pé ò ní fìgbàlà rẹ falẹ̀. Ìpè Olúwa yìí jẹ́ ìpè Olúwa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ní èròǹgbà tó dáa lọ́kàn, ṣùgbọ́n ikú ò fún ọ láyè láti mú un ṣẹ. Ọjọ́ òní lọ́jọ́ ìgbàlà rẹ, ìdáláre rẹ, ìdáǹdè rẹ, ìwòsàn rẹ, ìràpadà rẹ. Ọjọ́ òní ni. Jésù tiẹ̀ pa òwe kan fún wa nínú òrèrè ti Lúùkù orí 12. Ó ní ọkùnrin ọlọ́rọ̀ kan, ó ní ọrọ̀ tó pọ̀, ó sì gbin oko, ó ní ó dáko tó pọ̀, oko rẹ̀ wá sèso tó pọ̀. Gbàtẹ́ oko rẹ̀ sèso tó pọ̀, ẹ̀jẹ̀ agbọ̀n tó sọ. Ó ní èmi ò sọ fún ọkàn pé sinmi, máa jẹ. Ẹsẹ̀ Lúùkù orí 12, ẹsẹ̀ 16. Lúùkù orí 12, ẹsẹ̀ 16. Ó sọ fún agbangba wípé ọkùnrin ọlọ́rọ̀ kan, ó lọ́rọ̀ tó bẹ́ẹ̀. Bọ́pọ̀lọpọ̀ ṣe máa ń ronú nìyẹn. Wọ́n á rò pé bọ́yá ọ̀rọ̀ àwọn gbà wọ́n lọ́wọ́ ikú. Ọ̀rọ̀ ò gba ẹnikẹ́ni lọ́wọ́ ikú. Ó sì pa òwe fún wọn wípé ilé ọkùnrin kan ọlọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀, owó ọ̀pọ̀lọpọ̀, gbogbo rẹ̀ ń lọ déédéé. Àwọn oníṣòwò, àwọn oníbàárà, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Ó sì ronú nínú ara rẹ̀ wípé èmi ò ti ṣe, nítorí tí èmi kò níbi tí èmi ò gbé kó èso mi jọ sí. Ó sì wípé èyí lèmi ò ṣe, èmi ò wó àká mi palẹ̀, èmi ò sì kó èyí tó tóbi ńlá níbẹ̀ lé, èmi ò gbé tó gbogbo ọrọ̀ mi jọ àti ọrọ̀ mi jọ sí. Èmi ò sì wí fún ọkàn pé, ọkàn, ìwọ lé ọrọ̀ púpọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, ìwọ aṣiwèrè yìí, lí òru òní la ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ní nǹkan wọ̀nyí tí ìwọ kó jọ yóò wá ti ṣe tó ti pèsè sílẹ̀? Ǹjẹ́ títa ní nǹkan wọ̀nyí yóò há ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Ewu wà nínú kéèyàn máa fi gbàlà dọ́là. Ọjọ́ tí Ọlọ́run bá bá ẹ sọ̀rọ̀, tí ọ̀rọ̀ yẹn yẹ, gbé ìgbésẹ̀. Ọjọ́ tó bá gbẹ̀yìn rere, gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ewu wà ní kéèyàn máa fi nǹkan falẹ̀, nítorí pé Ọ̀pọ̀lọpọ̀ ní fìgbàlà falẹ̀ mọ́ wà láàrin àwọn tó ń fìgbàlà dọ́là. Ọkùnrin yìí ọlọ́rọ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ò gbà lọ́wọ́ ikú. Ọ̀pọ̀lọpọ̀ rò pé àwọn làwọn ní ẹ̀mí àwọn, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ìwọ aṣiwèrè, òní ni mo béèrè ẹ̀mí tó wà nínú rẹ yẹn, màá sì gbà lénìí. Ìwọ kọ́ ló ní ẹ̀mí rẹ̀, àwa kọ́ la ní ẹ̀mí tá a fi ń gbélé ayé. Olúwa ló fi fún wa. Bí Olúwa bá ń pè ọ́, tètè jẹ́ ìpè Olúwa, toró òmùgbà tó máa sọ pé ọyá máa bọ̀, ok, mo ti pè ẹ́ pè ẹ́ pè ọ́, ó dẹ̀ tún tẹ̀síwájú ní ìwà ibi. Mo ti pè ọ́ pè ọ́ pè ọ́, ó tún tẹ̀síwájú, nítorí náà máa bọ̀ nílé. Ọkùnrin ọlọ́rọ̀ yìí ń tó ṣẹlẹ̀ sí nìyẹn. Mo gbàdúrà pé yìí ò ní ṣẹlẹ̀ sí ọ lórúkọ Jésù. Ṣùgbọ́n bí ò bá ní ṣẹlẹ̀, tètè dáhùn sí ìpè Olúwa. Olúwa ń pè ẹ́ lénìí sí ìgbàlà. Ó fẹ́ kọrúkọ rẹ̀ sínú ìwé ìyè. Kí á ní ìlérí Olúwa fún ẹnikẹ́ni tó bá jẹ́ ìpè rẹ̀? Kí ni ìlérí Olúwa? Ìlérí wo lolúwa ṣe fún gbogbo àwọn tó bá jẹ́ ìpè rẹ̀? Ó wà ní Mátíù orí 11 yẹn, ẹsẹ̀ 28. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù ẹ̀ṣẹ̀ lé lórí, ẹrù àìsàn, ẹrù ìbànújẹ́, ẹrù ìjẹníyà ọ̀tá, ẹrù ìpọ́njú, ẹrù ìfòòró, ẹrù àrùn, ẹrù àìsàn, ẹrù ẹ̀ṣẹ̀ tá a dìlé lórí, èmi ò fi sinmi fún yín. Wàá ní ìsinmi kúrò nínú gbogbo wàhálà tí èṣù gbélé ẹ lórí. Wàá ní ìsinmi kúrò nínú wàhálà yẹn, ìsinmi ọkàn nínú ayé yìí. Ọkàn rẹ pòrúurù, ò ní bàlẹ̀ ọkàn pẹ̀lú gbogbo ohun tó kójọ pàápàá, kò sí bàlẹ̀ ọkàn, kò sálàáfíà lọ́kàn rẹ. Ẹ̀rù ń bà ẹ́ lọ́sàn-án àti lóru. Kò sí ìdánilójú pé bí kú bá lé lónìí, ó déjọba Ọlọ́run. Gbogbo wàhálà tó wà lọ́kàn rẹ yẹn, Olúwa ṣetán àti fún ọ ní ìsinmi. Ìlérí Olúwa nìyí fún àwọn tó bá jẹ́ ìpè rẹ̀. Ó ní ẹ wá sọ́dọ̀ mi. Gbogbo àwọn tó bá wá sọ́dọ̀ rẹ̀, ó fún ọ ní ìsinmi ọkàn, ó fún ọ ní àlàáfíà ọkàn, ó fún ọ ní ìlera tara, ó fún ọ ní ìlera tẹ̀mí. Ìlérí Olúwa nìyí. Kí tún ní ìlérí Olúwa? Jòhánù orí 6 ẹsẹ̀ 37, ó ní ohun gbogbo tí Bàbá fi fún mi yóò tọ̀ mí wá. Ẹnikẹ́ni tó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tàánù, bó ti wulẹ̀ ó burú tó. Maria Magdalene ó wá sọ́dọ̀ Jésù, Jésù kò tàánù. Sákéwù agbowó òde, olórí ẹlẹ́ṣẹ̀, ó wá sọ́dọ̀ Jésù, Jésù kò tàánù. Sọ́ọ̀lù ẹni tí tó di Pọ́ọ̀lù, ó wá sọ́dọ̀ Jésù, olórí ẹlẹ́ṣẹ̀, Jésù kò tàánù. Ẹnikẹ́ni tó bá ti wá sọ́dọ̀ rẹ̀, Olúwa ti ṣèlérí pé òun kò ní tàánù, bó tilẹ̀ ó burú tó. Mo ti dàjọ́ Ọlọ́run rú, mo ti sọ̀rọ̀ òdì sí Jésù, mo ti sọ̀rọ̀ tí ò dá sí Jésù. Gbogbo yẹn inú ayé nìyẹn, ènìyàn ló ń rò yẹn. Ìgbàlà ló wà lọ́kàn Ọlọ́run, kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ìtẹ́wọ́gbà, ìlérí ìtẹ́wọ́gbà pé tó o bá wá, òun ò ní kọ̀ ẹ́. Ìkejì, ìlérí ìsinmi ọkàn pé tó o bá ti wá, òun ó fún ọ ní ìsinmi ọkàn, ìsinmi nínú ayé rẹ, àlàáfíà nínú ọkàn rẹ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìsinmi ayérayé. Ìwé Ìfihàn orí 14 ẹsẹ̀ 13, ó dà wípé mo sì gbọ́ nǹkan láti ọ̀run wá wípé kọ̀wé rẹ̀, kọ̀wé rẹ̀, torí pé ìbùkún ni fún àwọn tó bá kú nínú Olúwa. Yẹn ni pé lẹ́yìn ìgbà tí Olúwa bá fi ayé sílẹ̀ yìí, lẹ́yìn ìgbà tá a bá fi ayé sílẹ̀, ìsinmi ayérayé ń bẹ fún wa. Gbogbo àwa tí a bá gbàgbọ́, gbogbo àtà gbẹ́kẹ̀lé. Mo sì gbọ́ nǹkan láti ọ̀run wá wípé kọ̀wé rẹ̀, kọ̀wé rẹ̀, kọ̀wé rẹ̀, alábùkún fún lé àwọn òkú tó kú nípa ti Olúwa láti ìhín lọ, bẹ́ẹ̀ ni Ẹ̀mí wí, kí wọ́n kí ó lè sinmi kúrò nínú làálàá wọn. Làálàá tá à ń ṣe nínú ayé, làálàá lórí ìmúlẹ̀mófo lásán. A ò mú ohunkóhun wá sí ayé, a ò sì ní mú ohunkóhun lọ, nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìrònúpìwàdà, wọ́n ṣiṣẹ́ tó yẹ fún ìrònúpìwàdà. Ọjọ́ tí wọ́n gbọ́ ìrere, wọ́n ṣiṣẹ́ tó yẹ fún ìrònúpìwàdà, wọ́n sì ronúpìwàdà. Olúwa tẹ́wọ́ gbà wọ́n. Olúwa fún wa ní ìsinmi. Olúwa fi ó fún wa ní yóò fún wa ní ìsinmi ayérayé. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìgbàlà, ìgbàlà ọkàn. Ó ní kọjú sí mi ká sì gbà yín là. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀yìn sólúwa, ó mọ̀ pé ó ti kọ̀yìn sólúwa nípa ẹ̀ṣẹ̀ tó ń dá, ṣùgbọ́n kọjú sólúwa báyìí. Ó ní ìmọ́lẹ̀ ayé.
Ẹnikẹ́ni tó bá tẹ̀lé lẹ́yìn kò ní rìn ní òkùnkùn mọ́. Kọjú sí Jésù olùgbàlà, kọjú sí Jésù ìmọ́lẹ̀ ayé, kọjú sí Jésù olùdáǹdè, olùwòsàn, olùràpadà, kọjú Jésù olùṣọ́ àgùntàn wa, kọjú Jésù olùdáǹdè wa, kọjú sí Jésù olùràpadà rẹ nìyẹn. Olùdáǹdè wa nìyí, ẹni tó kú ní Calvary tó ti ẹ̀ṣẹ̀ wa, olùgbàlà wa, olùdáǹdè wa. Nítorí náà, ó túmọ̀ sí pé ìlérí yìí, Jésù mú ṣẹ fún àwọn tó bá gbà á gbọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, Mark, Johannu orí 5 ẹsẹ̀ 24, ìyè àìnípẹ̀kun. Ó ní, lóòótọ́ ni mo fi fún yín, ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, bó tilẹ̀ kú yóò yè, bó tilẹ̀ kú yóò yè. Ó ti rí ikú kọjá bọ́ sí ìyè. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ti gba Jésù gbọ́, ó ti rí ikú kọjá bọ́ sí ìyè. Ìlérí Olúwa nìyí, ìlérí Olúwa fún àwọn tó bá gbà á gbọ́, ìlérí Olúwa fún àwọn tó bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ìlérí Olúwa fún àwọn tó bá tẹ̀lé. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ìyè àìnípẹ̀kun ń bẹ fún wa. Lóòótọ́ lóòótọ́ mo wí fún yín, ẹnikẹ́ni nínú irú ẹlẹ́sìn yòówù tó jẹ́ nínú ayé, irú ènìyàn yòówù tó jẹ́, ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi, tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, tó gba ọ̀rọ̀ yẹn gbọ́, ó ní ìyè tí kò ní pẹ̀kun, òun kì yóò sì wá sínú ìdájọ́, ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sínú ìyè. Ìlérí Olúwa nìyí. Gbàgbọ́ lónìí, Olúwa ṣetán àti gbà ẹ́ là. Wàá ní ìyè àìnípẹ̀kun. A ò ní dá ọ lẹ́jọ́ mọ́ fún ẹ̀ṣẹ̀ tó dá. Bó ṣe dáríjì àwa náà nìyẹn. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀, ó sì gbàgbé nípa ẹ̀, ó sì dáríjì wá, torí pé ó ń fẹ́ náà ni pé ká ronú padà, ká sì gbà á gbọ́. Jòhánù orí 12 ẹsẹ̀ 26, ilé ayérayé ń dúró dè wá. A ó wọnú ìsinmi ayérayé. Jòhánù orí 12 ẹsẹ̀ 26, ó sọ fún wa wípé bí a bá ti gbàgbọ́, tí a gbọ́ràn, tí a sì tẹ̀lé, tí a gbọ́ ìpè, tí a sì jẹ́ ìpè rẹ̀, bí ẹnikẹ́ni bá ń sìn mí, kí ó máa tọ̀ mí lẹ́yìn, àti níbi tí èmi bá wà, níbẹ̀ ni ìránṣẹ́ mi yóò wà pẹ̀lú. Níbo ni Jésù wà? Ó wà lọ́run, ó wà nílé mímọ́ náà, ó wà pẹ̀lú Bàbá ayérayé. Bí ẹnikẹ́ni bá ń sìn mí, ó ní Bàbá mi yóò bu ọlá fún. Ilé ayérayé ń dúró de gbogbo àwọn tó bá gbàgbọ́. Gbàgbọ́ lónìí yìí, ronúpìwàdà lónìí yìí. Olódodo lẹni tó ṣèlérí tí ó sì ṣe é. Gbogbo ìlérí rẹ̀ pọ̀ fún gbogbo àwọn tó bá gbà á gbọ́. Ó ń padà bọ̀, ó lèmi ń lọ, èmi sì ń padà bọ̀ wá láti mú yín lọ síbi tí èmi tìkára mi pé mi tí mo bá wà, kẹ́yìn náà kó lè wà ń bẹ̀ pẹ̀lú níjọba Ọlọ́run. Kì í ṣe lọ́run àpáàdì o. Ní ọ̀run àpáàdì lèṣù àti àwọn áńgẹ́lì rẹ̀ wà, ṣùgbọ́n ní ìjọba Ọlọ́run, níbẹ̀ ní Jésù wà tó mú wa lọ. Gbogbo àwọn tó bá jẹ́ ìpè rẹ̀, mo gbàgbọ́ pé ó jẹ́ ìpè Ọlọ́run lónìí yìí. Mo gbàgbọ́ pé ó nífẹ̀ẹ́ sí ìjọba Ọlọ́run lónìí yìí. Mo gbàgbọ́ pé ó ronú pìwàdà àwọn iṣẹ́ ẹ̀ṣẹ̀ tó wà nú ayé rẹ̀, iṣẹ́ èṣù, iṣẹ́ ara, wàá ronú pìwàdà. Tó bá sì gba Jésù gbọ́, ikú tó kú ní Calvary, ó di àǹfààní yẹn, ó di tiẹ̀ nìyẹn. Tó náà, má ṣe fi àkókò dọ́là. Àkókò yìí lọ́jọ́ ìgbàlà rẹ, òní lọ́jọ́ ìdáǹdè rẹ, òní lọ́jọ́ ìwòsàn rẹ, òní lọ́jọ́ àlàáfíà rẹ. Tó náà, níbikíbi tó o bá wà tó ń gbọ́rọ̀ yìí, tẹríba nísinsìnyí kó o sì gbàdúrà, kó o sọ fún Olúwa pé mo jẹ́ ìpè rẹ lónìí. Jésù ń pè wá lọ́sàn-án àti lóru, láàrin ìrúmi ayé. Lójoojúmọ́ là ń gbóhùn rẹ̀ pé kí sẹ̀ ń tẹ̀lé mi. Olúwa ń pè é pé kó o tẹ̀lé òun lẹ́yìn. Àwọn ọmọ ẹ̀yìn gbọ́ nígbà yẹn, wọ́n sì tẹ̀lé lẹ́yìn. Wọ́n fi àwọn wọn sílẹ̀, wọ́n sì tẹ̀lé. Wá wo ohun tó ṣẹlẹ̀ sí wọn lónìí. Pétérù, Jòhánù, àwọn àpèsè wọ̀nyí, àti kọrúkọ wọn sára Jerusalem tọ̀run. Wọ́n ṣiṣẹ́ nínú ayé yìí, wọ́n lálàáfíà nínú ayé yìí. Nígbà tá a sì kú, àti wọ́n ti wà ní paradíṣe. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé pasẹ̀ yẹn, ohun kan náà lolúwa ó ṣe. Gbàgbọ́ lónìí, gbàgbọ́ lónìí, ronúpìwàdà lónìí. Àánú Ọlọ́run wà síbẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run wà síbẹ̀, agbára Ọlọ́run wà síbẹ̀, ìfẹ́ Ọlọ́run wà síbẹ̀. Ìfẹ́ rẹ̀ kò yí padà, àánú rẹ̀ kò yí padà, ìfẹ́ rẹ̀ kò yí padà. Ó ní ẹnikẹ́ni tó bá ti ronú padà, èmi ó dárí jìn ín. Ó fẹ́ kí gbogbo èèyàn kó wá sí ìrònú padà. Àánú Ọlọ́run ń bẹ síbẹ̀.
Oore ọ̀fẹ́ Ọlọ́run pọ̀ síbẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú gbàlà wá, ó ti farahàn gbogbo ènìyàn láti dáríjì, láti ṣàánú, láti gbàlà, láti dáǹdè. Gbàgbọ́ lónìí kó o sì gba oore ọ̀fẹ́ yìí. Olúwa ń pè ọ́ sí ìjọba rẹ̀. Jẹ́ ìpè yìí lónìí, a ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, à ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ pé ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run tí à ń wàásù yìí yóò ṣe àwọn èèyàn ní rere. Ó ń fi ìwàásù pe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà, ó fi ń pè wọ́n sí ìjọba rẹ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́, tó yí padà, tó sì gba Jésù gbọ́, á ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Olúwa, àwọn tó ṣe bẹ́ẹ̀ lónìí, ẹ gbà wọ́n là, kẹ́ ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè lórúkọ Jésù. Ìlérí tó ṣe, ìlérí ìjẹgàba, ìlérí ìsinmi ọkàn, ìlérí ìsinmi ayérayé, ìlérí ìgbàlà, ìlérí àánú rẹ, ìlérí pé ò ní ta wọ́n nù, ìlérí orí ọ̀fẹ́, gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fún gbogbo àwọn tó bá gbà yín gbọ́, ẹ sì lérí ìwẹ̀nùmọ́ ẹni wá nísinsìnyí, màá wẹ̀ ọ́ mọ́, wàá funfun ju snow lọ. Olúwa, gbogbo ìlérí yín, ẹ mú ṣẹ fún wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ kó farahàn ayé wọn, ẹ jẹ́ kó farahàn ọkàn wọn, ẹ jẹ́ kó farahàn àgọ́ ara wọn, ẹ jẹ́ kó farahàn èrò wọn pàápàá, ìwà wọn, ìwàsí wọn, èrò wọn, ẹ jẹ́ kó farahàn lórúkọ Jésù. Àdúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Oore ọ̀fẹ́ ìjọ láti tẹ̀síwájú ní ìjọba náà, ẹ fi fún wa lórúkọ Jésù. Àdúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín. Kí Olúwa kó fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nú ayé rẹ lórúkọ Jésù.